Yọ mẹ ọna o. Ọ ru ọmọ nọ o, ọ ru iyọ nọ o, ọ ru ọfẹ na, Edogamwẹ ni gha wẹ ye vbe ọkọ o. Ẹvbo ro mẹ vbe ghi mẹ viẹ ru, ẹkpẹri mẹ vbe ghi mẹ viẹ ru. Matthias ne ovbi Edogamwẹ o, ọni mẹ ye ni ye, oyore ma.
Ẹvbo ro vbe ghi mẹ viẹ o. Ẹvbo ro vbe ghi mẹ viẹ o.
Matthias ne ovbi Edogamwẹ o, ọni mẹ ye ni ye, oyore ma. Hey, party. Ogirigara. Late Sergeant Major Matthias Edogamwẹ, the man who fought bravely in the three Marine Commandos of the Nigerian Army. He was killed at Aba on the 27th July 1968. May your soul rest in peace. Amen. Ima dia ya sie, wa yọ ọmọ nọ o, erha kpẹ ni gha guẹye, iye gu wa yọ ọmọ nọ o. Iye tufu mẹ o, ọ ru rẹ ma na mẹ o, ovbi Edogamwẹ, uwa gbe yọ mẹ họn ku ya khuẹ o. Ẹdẹdẹ o, Edogamwẹ ne ọmọ mwẹ, te vbe gu imẹ, uwa gbe yọ mẹ họn ki ra khuẹ yo. Ẹdẹdẹ